Àríyá ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin. Ètò.
Ètò bàbá ètò, ètò Adédoyin gbọ́dẹ̀ o. Ètò bàbá ètò, ètò Adédoyin gbọ́dẹ̀ o. Ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Ètò bàbá ètò, ètò Adédoyin gbọ́dẹ̀ o. Ó gbòde o, ó gbòde o, ó lárinrin. Ètò bàbá ètò, ètò Adédoyin gbòde o. Ẹgbẹ́ jókòó, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ètò olóyin mọ́mọ́. Torí ìgbádùn yìí pọ̀ o, ìgbádùn yìí pọ̀ o, ìgbádùn yìí pọ̀ o, ìgbádùn yìí pọ̀ pọ̀ jù,
Ìgbádùn yìí pọ̀.
Fàájì ń ṣàn rẹpẹtẹ,
Fàájì ń ṣàn.
Ó ń ṣàn rẹpẹtẹ,
Ìgbádùn yìí pọ̀.
Ìgbádùn yìí pọ̀ pọ̀pọ̀,
Ìgbádùn yìí pọ̀.
Fàájì ń ṣàn rẹpẹtẹ,
Fàájì ń ṣàn.
Oríṣi òṣèré olórin ló dẹ̀ ń wá, Oríṣiríṣi eléré ló máa ń wá, Oríṣiríṣi eléré orí ìtàgé, Oríṣiríṣi adẹ́rìn pòṣónú, Oríṣiríṣi gbajúmọ̀ ló máa ń wá síbẹ̀ o.
Ìgbádùn yìí pọ̀. Fàájì ń ṣàn. Ìgbádùn yìí pọ̀. Fàájì ń ṣàn. Ìgbádùn yìí pọ̀.
Ẹ̀kọ́ ń bẹ níbẹ̀ lóríṣiríṣi.
Fàájì ń ṣàn.
Ètò Adédoyin,
Ètò Adédoyin.
ètò Adédoyin, ètò Adédoyin o.
Ètò Adédoyin. Ètò Adédoyin.
Ètò Adédoyin sàn,
Ètò Adédoyin.
ètò Adédoyin ó dùn.
Ètò Adédoyin.
Adédoyin dẹ̀ ti gbóyin dẹ̀ láì.
Ètò Adédoyin.
Adédoyin ti gbádùn jẹ́ wá jádùn o.
Ètò Adédoyin.
Yé ètò Adédoyin.
Ètò Adédoyin.
Àlejò wa lónìí.
Razak Ọláìwọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Òjòpágogo ni a bí ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún. Ọmọ bíbí Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Òjòpágogo. Orúkọ rẹ̀ jẹyọ nínú eré orí ìtàgé tí àkọlé rẹ̀ ń jẹ́ Ọlá Àbàtà ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn. Ọ̀kan nínú àwọn tí ó ti pẹ́ nínú eré Yorùbá ní àgbà òṣèré náà. Òjòpágogo jẹ́ olókìkí, ó sì máa ń kópa gẹ́gẹ́ bí arúgbó kùjẹ́kùjẹ́ nínú sinimá Yorùbá. Razak Ọlásùnkànmí Ọláyíwọlá bẹ̀rẹ̀ eré láti ọ̀dọ́mọdé. Ó bẹ̀rẹ̀ eré ní ilé kéwú tí ó jẹ́ ti ẹ̀gbọ́n rẹ̀. Nínú ilé tí wọ́n ń gbé ni wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Ní iléèwé primary school tí ó lọ bákan náà ni ó máa ń kópa nínú eré orí ìtàgé àti àṣà. Ó máa ń kópa nínú eré ṣíṣe ní ilé kéwú àti ní iléèwé rẹ̀ dáadáa. Jẹ̀lílì Rájí Abọ́ ti ìlú Mọ̀kín Tíátà jẹ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Òun ni ó pè é pé kó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ rẹ̀ ní ọdún 1983. Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn, bí ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà nìyẹn, wọ́n sì ń gbé eré káàkiri ilé ìwé àti ìlú. Alárìnjó Theatre Group. Bó ṣe di ẹni ayé ń fẹ́, gbogbo àwọn olóòtú àti olùdarí ló máa ń fẹ́ kó darapọ̀ mọ́ eré àwọn. Nǹkan sì yí padà sí rere fún Òjòpágogo. Razak Ọláìwọlá tí gbogbo ayé mọ̀ sí Òjòpágogo, ẹ káàbọ̀ sórí ètò Adédoyin.
Kíkẹ́ olóbùrò rẹ̀ òjò tẹyẹkẹyẹ, asọ̀rọ̀ kó dùn ún gbọ́ létí, àṣètò kó dùn ún wò. Ǹsọ́ bá lọ bàbá.
Lè jẹjẹ ìwọ lọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ ilé ọmọ rúmọlẹ̀ àfẹlẹ̀jà ọmọ aṣáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀. Òrìṣà Kòròdú òkúkú pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Òrìṣà àwọn bàbá rẹ̀ ò pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ kúnkún kẹ ó kápá mú ṣeré, ó kẹsẹ̀ ó múyàwó, ó tàkọ́ alágọ́dì bọ̀rọ̀ ṣọ́ o. Ọmọ olómi méjì àtẹ̀kànmọ́lẹ̀ pọ̀kan, ọ̀kan mímu ọ̀kan àìmu. Ọmọ aládé 16, ètò Adédoyin ti yá, Adédoyin o.
Mo dúpẹ́ lọ́wọ́ Elédùà, ọba àkọ́dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé, ọ̀gbàgbà tí ń gba láìlára, bàbá tí ń ṣe bàbá fún gbogbo àwọn tí wọ́n ní bàbá pátápátá, ọkọ opó ẹ̀ka bí yóò sí. Adúpẹ́ pé ẹ dá wa sí, adúpẹ́ pé ẹ kà wá kàn alààyè. Àwọn ò rí ohun méjì bí ò ṣe ká máa dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò pátápátá, gbogbo ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Adédoyin nílé lóko àti lẹ́yìn odi, gbogbo yín pátá ni mo kí. Àdúrà tèmi sí gbogbo wa òun ni pé ìbá díẹ̀ tó kù kí ọdún yìí kó parí, wọn ò ní fi èmi àti yín, wọn ò ní fi wá ṣàwátì. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Adédoyin. Àlejò mi, ẹ káàbọ̀ sà.
Ẹ kú ilé.
Ṣàlàáfíà lẹ wà?
Àdúpẹ́, ṣàbáyé.
Ojú tó rí mà ṣe bí ẹni fẹ́ gbó díẹ̀.
Àbí Ọlọ́run á ṣáà jẹ́ ká máa ríra láyọ̀ láyọ̀.
Àmín, àmín. Ṣẹ́rí, àwọn olólùfẹ́ yín, wọn ò jẹ́ kí n sinmi. Wọ́n ní àwọn fẹ́ Òjòpagogo lórí ètò Adédoyin. Mo ní Òjòpagogo busy, wọn ò ráyọ̀ ni, wọn ò lè wà too busy fáwọn.
Àbí torí wọn náà la ṣe ń ṣiṣẹ́. Wọ́n bá ní ká má ṣe mọ́ àwọn òwò mọ́ta la fẹ́ ṣe fún. Wọ́n bá pè wá, ìka kan ló ní nǹkan fi ń fa nǹkan ẹ̀. Àwọn ni wọ́n ní wá, wọ́n pè wá.
Wọ́n pè yín, ẹ̀dẹ̀ jẹ́ wọn ní o. Ó yẹ kí àwọn olólùfẹ́ yín nílé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Òjòpagogo, mo kí yín o. Ẹ kú déédé àsìkò yìí o. Ilé ńkọ́ o, ẹ̀ẹ́dẹ̀ òdùn bí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Àwa náà à ní ṣìṣe. Ohun tí a ṣe tí ó bí yín nínú, tí ó bà yín lọ́kàn jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó tọwọ́ wa wá o. Ẹ kú déédé àsìkò yìí, ẹ dẹ̀ kú gbádùn ètò Adédoyin.
Ẹ ṣé.
Ẹ ṣé.
The normal Òjòpagogo style, ó yẹ tún fi yẹn náà kí o.
Ó láwọn nǹkan tí máa ń lò, tí máa ń lò tí ó tó máa ọ̀dà. Mo kì í yẹn kú déédé àsìkò yìí o. Àtọkùnrin àtobìnrin àti mọ́dé àtàgbàlagbà, ẹ̀ẹ́dẹ̀ ọ̀nà bí. Thank you very much.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ìrìn àjò iṣẹ́ tíátà, ó ti tó ọdún mélòó gan tí ẹ ti bẹ̀rẹ̀?
Mi ò fi gbogbo ara mọ̀ ṣírò. Mo mọ̀ pé 3 lé ní ọdún tí mo bẹ̀rẹ̀, mo sì mọ̀ pé 3 náà tún ti lé ní èyí tá a wà yìí. Mo bẹ̀rẹ̀ ní 1983, 2023. Ẹ̀yin ni kẹ́ wá bá mi, ẹ bá mi ṣèṣirò ẹ̀ bí ọdún kèló nù.
Àwọn aráalé á bá yín, á help yín, àwọn olólùfẹ́ 83 Sí 2023.
83 to 23.
Ilẹ̀ ti ta sí díẹ̀ náà o. Ilẹ̀ ti ta sí o. Now, ní ayé ìgbà yẹn sà, bó tilẹ̀ jẹ́ pé àwa ṣe bí ẹni fẹ́ kéré, mo mọ̀ pé àwọn òbí wọn ò kì í fi taratara gbà kí àwọn ọmọ wọn kí wọ́n máa kópa ní ìdí iṣẹ́ tíátà.
Àgàgà àwa ta tiẹ̀ tún wá jọmọ ilé kéwú, tá a jọmọ mùsùlùmí, kò fi gbogbo ara rọrùn, wọn ò gbà. Kódà òun ló fa okùnfà sísá kúrò ńlé ní 83 tá a wí yìí. Mo parí WAEC, mo sá kúrò ńlé.
Ẹ̀yin sá kúrò nílé?
Mo sá ni kí wọ́n lè jẹ́ n ráyè ṣe, torí wọn ò fẹ́, wọn ò fàyè lé rárá rárá rárá. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi tí wọ́n dárúkọ yẹn, Alhaji Jẹ̀lílì Rájí Abọ́dẹrìn, àwọn ni mo bá kúrò. Mo wá darapọ̀ mọ́ ọ̀gá Àlàó Ṣórúnkẹ́ tíátà nígbà tí mo dé Ìbàdàn, torí àwọn náà máa ń wá sí Ìsẹ́yìn láti wá ṣeré. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ọdún wo wá lẹ padà sílé?
Padà sílé?
Àbí títí dìsìn ẹ̀ padà sílé? Ìpadà sílé tí mo mì ní pé ìgbà wo ni wọ́n wá tẹ́wọ́ gbà?
Sísá lọ tí mo sá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ní ìjọ́ tí wọ́n tẹ́wọ́ gbà ní ọjọ́ tí màmá mi tẹ́wọ́ gbà, tí màmá mi mú mọ̀gbà tí wọ́n tẹ́wọ́ gbà. Ìgbà tí màmá mi ti tẹ́wọ́ gbà, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn.
Àmín.
A lọ tọ̀, a ṣeré káàkiri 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 káàkiri. Brọ́dà mi kan, Abdulrasheed Àyàndáre, àbúrò ló jẹ́ fún màmí, ọmọ ẹ̀gbọ́n màmí ni. So wọ́n wá, àwọn ń gbé ní Èkó.
À ń tọ̀ káàkiri, à ń tọ̀ káàkiri, àwa ní booking sí Ìsẹ́yìn. So mo wá rányàn kan sílé pé a fẹ́ wá ṣeré ní Ìsẹ́yìn o, pé kí màmí náà kí wọ́n wá wòran. Mo bá ní kọ́, mo ṣáà pé àbúrò mi kan, Ismail lórúkọ ẹ̀, ó ṣáà ṣètò. Fortunately, àbí ẹ ńgbà tó lọ́hùn ó ṣe, bọ̀dá mi tí mo wà lẹ́kọ̀ọ́ yẹn, bọ̀dá Rasheed Àyàndáre, àwọn náà wà ní Ìsẹ́yìn. So wọ́n ṣáà gba màmí ní ìyànjú pé ẹ jẹ́ á lọ wo ohun tó lóun ń ṣe náà. Àwọn mọ ohun tí mò ń ṣe, àwọn kàwé. Wọn ò rí mi, wọn ò fojú kàn mí rárá. Wọn mo ṣe, ọ̀rẹ́ mi bá mi ṣe, wọ́n wọlé, wọ́n ṣáà wà nù hall, wọ́n mọ̀ pé gbogbo èrò pọ̀, gbogbo ẹ̀ dúdú. Wọ́n ṣe tanná wọ̀n tá a bẹ̀rẹ̀ eré, èmi ni wọ́n kọ́kọ́ rí, torí èmi ni màá lùlù. Mo kó lù sọ́wọ́ bí ọ̀gá ti bẹ̀rẹ̀ orin, ọ̀gá Àlàó, kọ́lọ́n bá ń fọ̀run kí àwọn náà, wọ́n ṣe bẹ̀rẹ̀ orin kí pé mo tiẹ̀ ń kọ́kọ́ ń lùlù. Màámi, ẹ̀rín màámi mo gbọ́ tó jákè, inú wọn dùn, wọ́n rẹ́rìn àkàtà. Ìgbà tí mo ṣáà wá lùlù tí mo ṣe gbogbo ẹ̀tàn, tọ́gà bá ti kọrin tán, màá kó ìlù mẹ́tẹ̀ẹ̀ta, màá kó sí àkàtà mi báyìí, màá máa lù ú, màá tún máa jó fúnra mi ní àárín èrò. Màámi rò pé wọ́n máa ń dìde náwó, àwọn dìde, wọ́n náwó, àwọn èèyàn bá ń rẹ́rìn, wọ́n ń pàtẹ́wọ́ rẹ̀, wọ́n fẹ́ bọ́ sí stage kan máa jó. So ọjọ́ yẹn, àwọn ọmọ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, kíní kankan rí mi kó tó lọ, torí ká ní màámi ò wá sí hall, mi ní lọlé. Màá tún gbàbẹ̀, àtún gbogbo ibi tá a bá discipline wà ń gbà, ìkóra ẹni níjàánu wà ń gbà yẹn. Tó bá jẹ́ pé hall tẹ fẹ́ ṣeré nì, ilé yín wà níwájú ìta ń bẹ̀ yẹn, tí o ò bá gbà yọ̀ǹda, o ò lè kúrò kó lọ, ìwọ wọnú ilé lọ.
Kó lọ Sílé.
Bẹ́ẹ̀ bá parí gan, tó bá fẹ́ lọ, wàá gbàyè ni. So èmi ò fẹ́ kí n máa pé mo fẹ́ lọ gbá, mo fẹ́ kíní yẹn, mo ṣáà mo wojú mọ́ nígbà yẹn. Ibi tí màmí ti gbà nìyẹn.
Now, ká
Ìgbà tí bàbá mi gbà, àwọn máa ń lọ ní àdúgbò, wọ́n máa wá ń pè wọ́n ní Òjòpagogo. Àwọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá ń wo tẹlifíṣàn nílé ńjọ́ kan, àwọn àbúrò mi kan wá wá bẹ̀, wọ́n á ní bọ̀dá Rasaki nu, bọ̀dá Rasaki nu, àwọn náà ń pè ní Òjòpagogo. Wọ́n á ní ẹ́ Òjòpagogo. Wọ́n wá rò pé báwọn bá ti ń kọjá, àwọn tó mọ̀ mí, tó ti mọ̀ mí lórí screen, tí wọ́n dẹ̀ mọ̀ pé bàbá mi nìyẹn, wọ́n máa ń sọ pé bàbá Òjòpagogo, bàbá Òjòpagogo nìyẹn, làwọn fi rò pé kiri. Ìgbà tí bàbá mi máa sọ̀rọ̀, wọ́n ní mo ti yí ó kọ gbogbo àwọn padà o, eléyìí bá ń lọ kinní kan Òjòpagogo, kinní kan Òjòpagogo, wọn ò tí àpò àwọn ní Láìwọlá mọ́ kinní kan, pé tó bá jẹ́ ìyún náà ni Ọlọ́run fa àlùbáríkà sí.
Ọlọ́run Fàlùbáríkà sí. Ọlọ́run dẹ̀ fi báríkà yẹn sí.
Ọlọ́run dẹ̀ fi
Orúkọ yẹn, Òjòpagogo, inú bo ni ó ti jẹyọ?
Nínú eré kan tá a lọ ṣe ní ààfin, kọ́lọ́run ò forí jì ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà. Àṣeré yẹn, wọ́n sọ mí ní kí ni mò ń jẹ́ ńgbà yẹn, mi ìrántí orúkọ tí wọ́n ń pè mí, but akígbe kan wá wà, ó wọ palace nínú kí ni, ó wá ń pariwo, "Ọmọ Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà, pánú ẹ lọ́wọ́." Mo ní kí ni jẹ́ Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà? Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ kọ́, Òjò pa gógó ni. Mi mọ̀ bó ṣe sáàfọ́ ní sí gbogbo àwọn tó wà ń bẹ, ẹ̀rín kàkàkà báyẹn, wàá gbà o, Òjò pa gógó. Wọ́n dẹ̀ fún mi lówó. Àtìgbà yẹn làbá ń jó ìpa láì tiẹ̀ mọ̀.
Lẹ ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ yẹn. Kì í tẹ́ ṣe pé bóyá movie tẹ́ take part nínú ẹ̀.
No, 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 no. Bá a ṣe yí ó kọ́ ponu lábàdí tí wọ́n ń tẹ̀ mọ́ mi lára, wọ́n bá ti wá fẹ́ fún mi léré ipa àwọn Làbákẹ́ tíátà, wọn ló kọ méjì tí wọ́n fún mi ju Òjòpagogo lọ.
Àfòjòpagogo. Now, your own style, sir, style of acting yín, bí ẹ ṣe máa ń sọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí a mọ̀ pé téèyàn bá darúgbó, kì í ṣe dandan kó máa ṣe ẹ káàbọ̀ sí dìbì nìkan. Ẹ̀hẹ̀n. Ṣé ẹ ń ṣe yẹ̀yẹ́ èèyàn kan ni, àbí ẹ kọ́ style yẹn látara èèyàn kan?
Ìwádìí. Ìwádìí ni. Ìwádìí ni. Ohun tó dẹ̀ mú ìwádìí yẹn wá, òun ni pé mo máa ń gbé eré káàkiri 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 káàkiri. A wá dé ìlú kan, a ṣeré lénìí, a fẹ́ bọ́ sí ilẹ̀ Faransé, but ọjọ́ tó mọ́tò tó yẹ kó gbé wa kò lè wá. A dẹ̀ ní láti dúró. Tá a bá lè ṣeré ńjọ́ kan, a ní jẹun. Àwa gbọ́dọ̀ ṣeré. Wọ́n á wò pé kí ni mo lè ṣe. Ìmísí kan wá wá sí mi lẹ́mìí pé a máa ń rí ìyá ọkọ tó máa ń bá ìyàwó ọmọ wọn ṣorogún. Tá a bá tiẹ̀ rí bàbá tó ń bá ìyàwó ọmọ ẹ̀ ṣorogún, báwo ló ṣe máa rí? Mo ṣáà ń ìmísí yẹn wá, mo ń kọ́ nǹkan. Mo wá gbìyànjú pé ah, tí n bá tiẹ̀ wá fẹ́ ṣe bàbá ẹni tó yí mo fẹ́ ṣe bàbá ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ni tí mo gbọ́dọ̀ dàgbà jù lọ. Èmi sì ní yányán, mi ní ara tó yìí mẹ́rin, kí ni mo lè ṣe? Mo kàn ìmísí yẹn wá, mo bá rí, ah, èmi fúnra mi kọ́kọ́ bú ẹ̀rín. Mo wá bọ́ ta kọ́lọ́run fọ̀run kẹ́ fún mi ìyàwó mi gbà náà. Mo bá tún jáde, mo wá ní, ah, ẹ jẹ́ ẹ wá wo kíní, ẹ wá wo kíní. Mo ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀, gbogbo wọn kàn rẹ́rìn tákìtì.
Bá a ṣe so gbogbo ẹ̀ pọ̀ nù, àbá ṣeré. Làwọn bá ní eré idún o, ẹ òun ni ẹ fi ṣe fíìmù o, ẹ fi ṣe gbá o. Àwa náà wàá réré méjì ṣe mọ́, òun làwa máa ń ṣe káàkiri káàkiri.
Òun lè máa wá
Ìgbà tí mo wá rí owó tí mo fẹ́ ṣe kíní fídíò tá a máa fi tẹlifíṣàn ṣó káàkiri, òun náà mo ṣe. Láriwo yìí bá tún pọ̀, mo ti wá ní nígbàkigbà tí n bá ní àǹfààní àti ṣe fíìmù, òun ni mo máa ṣe. Ọlọ́run bá bàṣírí ní 19 ṣe 96, 96 làbá 95 làbá ṣeré kan la pè ní Awuyewuye. Wákàtí 12 la yà, ọba gùn rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ṣe wọn pé ìmísí wá ń wá ń wá ń wá wá ń wá lọ́ba làbá gé sí eré ọlọ́sẹ̀ 13. Gbogbo bí gbogbo tẹlifíṣàn ṣe gbà á nù, bó ṣe di pé mò ń gbọ̀n lọ́rùn Gbogbo àwọn tí àjọ ọmọ tó yẹ pé máa ń bẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹ pè mí síṣẹ́, ẹ fún mi níṣẹ́, gbogbo náà bẹ́lẹ̀ yọ bá ṣe wá ṣe babaláwo, bẹ́lẹ̀ wá ṣe wá ṣe bàbá àgbà, bẹ́lẹ̀ wá ṣe ní kankan.
Bó ṣe dòótọ́ nìyẹn.
Fúnra mi ìgbà tó pẹ́ nu ni ohun tó wà lára mi tí ń gbénú mi ó pọ̀ ju babaláwo lọ.
Mi ò ṣe mọ́.
So, àwọn kan gbà, àwọn kan náà kásá máa gbọ̀n lọ́rùn náà ni wọ́n yàn láàyò.
Ká ṣáà máa gbọ̀n lọ́rùn náà, nítorí mo ìfẹ́ bí yín ni pé apart from pé ká máa ṣe gbọ̀ngbọ̀ngbọ̀n yẹn, ṣe bí ṣé ẹ lè ṣe other roles?
Àwọn tó mọ̀ mí mọ̀ pé mo lè ṣe. Àmọ́ téèyàn bá ṣàwárí mi, tí Ọlọ́run bá ṣòwò, màá tún gbé mi jáde, wọ́n á tún rí pé ọkùnrin yìí, àwọn tó mọ̀ mí wọ́n mọ̀ mí.
Ó tún dá sí àwọn ọ̀nà míì.
Bẹ́ẹ̀ ni.
Ètò Adédoyin orí ẹ̀ la wà báyìí. Àlejò mi, bàbá wa Òjòpagogo Razak Ọláyíwọlá, wọ́n yìí wà lórí ìkàlẹ̀. Ẹ má lọ síbì kankan, à ń padà bọ̀.
Orí afẹ́fẹ́ Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò àrí.
Ẹ káàbọ̀ padà sórí ètò Adédoyin. Bàbá wa Òjòpagogo, ẹ̀yin gẹ́gẹ́ bí ògbóǹtarìgì nídìí iṣẹ́ tíátà, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ yìí, iṣẹ́ tá a fi ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, tí a fi ń tún ilé ayé ọ̀pọ̀lọpọ̀ ṣe ní ayé ìsìn sà, nídìí iṣẹ́ yìí, ṣé ẹ lè sọ wípé ìdàgbàsókè tó dáa ó ti bá iṣẹ́ tíátà yàtọ̀ sí ìgbà tẹ̀yin bẹ̀rẹ̀, àbí ó ń ṣe bí ẹni fẹ́ mẹ́hẹ̀ ní ṣókí?
Ó ń dàgbàsókè, ó ń mẹ́hẹ̀.
Ó ń dàgbàsókè, ó dẹ̀ tún mẹ́hẹ̀.
Ẹ jẹ́ ní ṣókí, ìyànnà náà nìyí. Ọ̀làjú ó mú ìdàgbàsókè wá nídìí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni ó ń jẹ́ kí àwọn nǹkan tí ò yẹ ká gbàgbé, ó jẹ́ kó máa mẹ́wẹ̀ẹ́. Ìtàgé làwa fi kọ́ṣẹ́. Ìtàgé ọ̀hún, ọjọ́ wo ni mo ti ráyè ṣe? Àǹfààní tó wà nítàgé wo ni àwa rí jẹ tàbí tí àwọn tó ń wò wá rí jẹ mọ́? Kò wọ́pọ̀. Ẹni tí ó wò tàgé ní ìsìn yóò múra, yóò rìn jìnnà kó tó rí. Mo dẹ̀ mọ̀ pé á wu ẹlòmíì láti máa wo ìtàgé. Kódà wọn ò pa àwọn òwò sinimá o, àmọ́ ìtàgé á wù wọ́n wò, wọ́n á fẹ́ rí wa lójú korojú báyìí. Ẹni tí ó fẹ́ wá ṣe ìtàgé náà, ṣé èèyàn kankan lè bọ́ síbi ibẹ̀ kó pòun ó ṣe ìtàgé ní ìsìn?
Láì jẹ́ pé ó ti ní training.
Mo dá mi lójú pé owó téèyàn ó fi ṣe ìtàgé ní ìsìn ó kọjá owó tẹ́lòmíì ó fi ṣe sinimá. Nítorí pé bá a ṣe ń ṣe ìtàgé ńgbà yẹn, òun kọ́ la fẹ́ ṣe nísìn.
Ìdàgbàsókè ti bá.
Ìdàgbàsókè ti bá. Àwọn èèyàn ò lágbára láti ṣe bí wọ́n ṣe ń ṣe ńgbà yẹn mọ́. Ibi tí ìjákulẹ̀ ti ń wá nìyẹn. Ó ń jẹ́ kí àwọn kò jẹ́ kí àlàfo wà láàrin òṣèré orí ìtàgé àti òṣèré onísinimá. Gbogbo wa la fẹ́ lọ ṣe sinimá.
Sinimá.
Tó bá jẹ́ pé àǹfààní wà fún òṣèré orí ìtàgé tí wọ́n rí bí ṣe ìtàgé wọn, tí ò sí ìpalára, tí wọ́n sì ń rí owó lórí ẹ̀, ó ṣeé ṣe kí àwọn tó fẹ́ ṣe sinimá kan má pọ̀.
Now, kí lẹ máa sọ nípa àwọn àsáwọ̀ oríṣiríṣi tí wọ́n ti wọ ìdí iṣẹ́ yín yìí?
Nítorí pé ìpìlẹ̀ ọ̀nà tó yẹ ká ti rí ìpìlẹ̀ ibi tí mo ti ní ìjákulẹ̀ tí ń wá náà nìyẹn. Òun ni àwọn àṣàwọ̀ yẹn. Mo fẹ́ ṣe tíátà, mo fẹ́ ṣe tíátà, tíátà tó lóun fẹ́ ṣe, fíìmù ló fẹ́ ṣe tó lóun fẹ́ ṣe tíátà o. Tí wọ́n bá dẹ̀ ti wá bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ̀ mú wọn jáde lákọ̀ọ́kọ́, tẹ́ ẹ̀ mú wọn jẹ́ lẹ́ẹ̀kejì, àgbà tẹ́ wá lẹ́yìn níjó kan, mo níjọ tí mò ń kó kiri tí mò ń gbé wà ní pọ́ tiẹ̀ ṣe, ọ gbọ́dọ̀ ṣe tíátà, ọ gbọ́dọ̀ jó gbogbo ohun tí ń jẹ́ ẹ̀kọ́ táwa kọ́. Màá fẹ́ nígbà mo rí i pé ó ní wọn lára, lèmi náà ò tiẹ̀ ṣòpò mọ́. Bẹ́ẹ̀ bá ti lọ fẹ́ ṣe tíátà, màá ní Èmi ò sì ní sùkú o. Training center níbi tó ti kọ́ṣẹ́ ni.
Lẹ́yìn ní o.
Ẹ o, kíkọ́ṣẹ́ ọ̀hún kì í wà tún ṣe pé ó jókòó kíláàsì. Tá a bá ti ń lọ location, tí mítìnì bá wà, Ọlọ́run ti ṣe ayélujára wọn, àá fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ díẹ̀ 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 díẹ̀, torí tó bá ti ń pọ̀ jù, wọ́n sá lọ. Wọ́n lè lẹ́nìkan lọ́ranjú mọ́ wọn. Àwọn tá a ranjú mọ́ lọ́jọ́ ọ̀hún, lọ́jọ́ kìíní àná, Ọlọ́run bá wọn ṣe, wọ́n rọ́nà, wọ́n rọ́wọ́ mú, wọ́n sì ń dá yàtọ̀ láwùjọ.
Ṣe lè dárúkọ bí ẹyọ kan àbí méjì fún wa náà?
Ah, wọ́n pọ̀. Tí n bá ń dárúkọ, tí n bá wá dárúkọ àwọn kan, á dàbí ká ní àwọn tó yàn láàyò nu. Gbogbo wọn ni mo sì nífẹ̀ẹ́.
Ẹ̀kọ́ àgbà.
So ìdí nìyẹn. So wọ́n bó ṣe rí nìyẹn. Àwọn àṣàwọ̀ wọlé gan, wọ́n wọlé gan, àwọn gan ló sì ń jẹ́ kí kinní yìí. Nígbà tẹ́yìn bá ń fojú inú wò pé ibi tó ti mẹ́hẹ̀ nìyí, alọ́mọṣẹ́, kò sí nǹkan tó burú nù kí n fẹ́ lọ bá àwọn tájọ fẹ́ dòwò pọ̀ sọ̀rọ̀, kọ́mọṣẹ́ tẹ̀lé mi, yálà bí ẹni tí ń wa mọ́tò àbí bí ẹni tó jẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ tí èèyàn máa ń rán àbí wọléwọ̀de èèyàn. Nígbà tẹ́ bá débẹ̀, tẹ́ bá jọ dúnàdúrà, tẹ́yìn bá ní ọ̀dà o, mílíọ̀nù 10 la fi ṣiṣẹ́ yìí o, wọ́n á yín mú sí ọ. Wọ́n á dẹ̀ wò pé ọmọ kan tẹ̀lé, kò gbọ́dọ̀ tó bá kò gbọ́dọ̀ fẹ́ ṣe nǹkan kọ́mọ wọn mọ́ kọ́mọ Ẹ àbí kò ọmọ yẹn ò gbọ́dọ̀ fẹ́ ṣe nǹkan kọ́ má ràn lọ́wọ́.
Kó má mọ̀ sí.
Wọ́n á wá pọ̀ ọmọ yẹn. Ṣé ìwọ náà lè ṣe fíìmù bíi tọ̀gá rẹ ni? Òun lè ṣe. Ẹ tó bá bí èlò ló lè rí òun tó fẹ́ ṣe kíní, ẹ bí n bá rí 2 million.
Ẹ̀yin dẹ̀ ti béèrè 10 million.
Ẹ sì béèrè 10 million.
Tàná máa kówó fún.
Ìgbà wọ́n wá kó 2 million. Ọ̀gá, ẹ dákun, ràn mí náà lọ́wọ́, a fẹ́ ga bí yín kíní kankan kan. Ẹ dákun, èsì wo ni ọ̀gá ọ̀fọ̀? Ọ̀gá wà ń bẹ̀. Wọ́n ó tún wá force ọ̀gá pé ẹ pé ọ̀rẹ́ yín, ẹ dákun, ẹ bá ń bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀, ẹ bá ń bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní fìdí rẹmi nù. Iṣẹ́ àwọn àṣàwọ̀nù. Àmọ́ ẹni tó mọ ohun tó gbé dání, tó mọ̀ pé tí kíní bá jáde pẹ̀lú owó tí mo rí yìí, ààyò àwọn tí ò mọ, tí wọn ò mójú lè já kí ni ìtàn, kí ni báwo là á ṣe sọ ìtàn déré, báwo ni eré ṣe di owó, wọn á kàn ṣe báṣa bàṣa. Àwọn tó wá mọ̀, àwọn náà wá mọ̀ ṣe mọ́.
Àwọn náà wà mọ̀ ṣe
Nítorí pé gbogbo ibi tó yẹ kẹ́ gbà kẹ́ ṣe gbẹ́ kínní, gbogbo ẹ̀ náà ni wọ́n ti.
Tá bá wá Òjòpagogo, ìpele ní ayé àtijọ́ òun la wà yìí, nítorí a rí yín gẹ́gẹ́
Ayé ìsìn lèmi wáyé, mi ò wáyé láyé àtijọ́.
Ẹ wà láyé àtijọ́, ẹ tún wá wọnú ayé ìsìn sà. Ẹ bẹ́ẹ̀ ni, láti 1983 ti sísìn, ẹ ń ṣọmọdé nídìí iṣẹ́ yìí, olùkọ́ni dẹ̀ ni yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo amóhùnmáwòrán yìí sà. Ẹ wo lake yìí, kí lorúkọ ẹ̀? Níbo ló wà?
Ṣé kìí ṣe Ìyàké leléyìí ní Òkè Àwáyè, ní Adó Àwáyè?
Adó Àwáyè, bẹ́ẹ̀ ni, nípínlẹ̀ Ọ̀yọ́.
Ọ̀yọ́.
Ìtàn wo ló yí?
Mi ì fi gbogbo ara mọ ìtàn tó yí ká. Mi ì fi gbogbo ara òun Ìyàké leléyìí.
Ìyàké ni lóòótọ́, bẹ́ẹ̀ ni.
Mi ì fi gbogbo ara mọ ìtàn tó yí ká, àmọ́
Ìyàké ni, Ìyàké ni ní Àdó Àwáyè. Ẹ wọ́n jẹ́ kí ó yé wa wípé láyé ìgbà yẹn sà, obìnrin kan wà nílùú yẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ sí gan-an. Ó rẹwà lóbìnrin tó dẹ̀ máa ń ṣe dáadáa, àmọ́ àwọn abínú ẹni kan wọ́n máa ń bu nítorí Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún un. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó wá ròǹjọ́ kan wò pé, ah, irú ilé ayé wo lòun wá yìí? Òun ò tiẹ̀ fẹ́ gbélé ayé mọ́. Ló bá lọ sí òkè yìí, ló di odò yìí.
Bí wọ́n ti sọ nù.
Ṣé wá rí odò yìí tó dì yìí? Ṣé wá rí ẹni tí ò lè bímọ láyé ìgbà yẹn tó di odò yìí? Àwọn èèyàn á wá lọ síbí ìsìn, wọ́n lọ ń tọrọ ọmọ ńbẹ̀, wọ́n dẹ̀ rí ọmọ bí. Ẹ rí pé iṣẹ́ Elédùà Àwa má rí di.
àwa má rí di. Ẹ̀yin náà kárí tẹ́tí Ìkòròdú tẹ̀ wá ń pìtàn sẹ́yìn local government fún mi.
Àmọ́ Ẹ tẹ̀ try, ẹ̀yin náà lẹ kọ́ wa.
Ẹ kárí, ẹ kú àtòjúbọ̀.
Ṣé mọ̀ ẹ́ pé.
Ẹ mọ̀ rí, ẹ mọ̀ ìdí tí mo fi sọ fún yín pé mi ò mọ̀.
Yes, sir. Yes, sir.
Ṣe rí ìtàn àbáláyé, ó ṣòro sọ, kò dàbí ìtàn àtẹnudẹ́nu.
Àtẹnudẹ́nu.
Gẹ́gẹ́ bí ẹni tó mọ ìlú yẹn àti àṣepọ̀ tó wà láàárín Ìṣẹ́yìn àti Àwáyè, mi ì lè bọ́ síta kí n kàn mọ́ sọ̀tàn. Ẹ foríjì mi.
Yes sir, yes sir. Àmọ́ ìtàn yẹn bẹ́ẹ̀ ló Ẹ ṣé.
Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn.
Ìpele yìí á gbé sílẹ̀ láti lè máa dára wa lẹ́kọ̀ọ́ ni.
Inú mi sì dùn.
Inú mi dùn.
Ẹ ṣé gan. Sir, mo mọ̀ pé yàtọ̀ sí pé ká kópa nínú eré tíátà, kẹ́ ẹ ṣe sinimá, ẹ tún mú torin náà mọ́.
Bẹ́ẹ̀ni.
Now, níbo ni ìrìn àjò orin yẹn, níbo ló ti bẹ̀rẹ̀? Ṣé ìmísí ni àbí báwo?
Ìmísí ni. Ìyá mi náà jẹ́ ẹnìkan tí ó máa ń kọrin ní tí wọ́n bá lọ òde olóbìnlé, tí wọ́n bá tí rí màmá mi, ara wọn ò tí ì yọ̀. Àmọ́ tí màmá mi bá ti wà ńbẹ̀, àsìkò tó bá yẹ wọ́n wọlé láàrin wákàtí kan, wọ́n ó lo wákàtí 2, torí wọ́n máa ń dá wọn lára yá. Ìgbà mo bẹ̀rẹ̀ orí ìtàgé, ẹni tó kọ́ṣẹ́ nígbà táwa kọ́ṣẹ́, yálà ohùn rẹ̀ da àbí ò da, o tiẹ̀ gbọ́dọ̀ mú orin kọ, o sì gbọ́dọ̀ kọ́ ìlù bó o tiẹ̀ ní mọ̀ ọ́ lù. Àmọ́ gbogbo eléyìí Ọlọ́run fi sínú ara tèmi, ó dàbí ká ní wọ́n ń bá mi pè é jáde pé eléyìí ó tún wúlò, ẹ jẹ́ n tún fi kún, eléyìí á tún wúlò, ẹ jẹ́ n tún fi kún.
Kí ni ká pé genre orin tẹ̀yin ń kọ, sir?
Gbogbo orin.
Gbogbo orin ni genre
Orin tó bá ti ń, ẹ jẹ́ ẹ yá mi lé, ẹ jẹ́ n lo èbó, ẹ dákun ẹ gbà mí láàyè, tó bá ti ń trend. Ọ̀dà mo ṣe kan lọ́wọ́lọ́wọ́, èyí tí mo ṣe kẹ́yìn kò ní kẹ́yìn o, tí mo ṣe tó wà ń tà, òun ni orin ẹ̀yìn tàkasúfèé tí wọ́n ń kọ.
Ṣé ẹ máa kọ díẹ̀ fún mi bẹ́ẹ̀?
Mo lè kọ.
Ó yá, ẹ kọ díẹ̀ fún mi.
Ẹ káre.
Kí ló dé tó ń ṣe séwọ̀? Séwọ̀. Kí ló dé tó ń ṣe séwọ̀? Séwọ̀. Ọmọ Yorùbá ni ẹ́, òun bẹnu jẹ́, òun bá wọn ṣe séwọ̀. Séwọ̀. Ọmọ Yorùbá ni ẹ́, òun gbèdè jẹ́, òun bá wọn ṣe séwọ̀. Séwọ̀. Òun ṣe séwọ̀ bí ẹ̀kọ́ ọ̀gbọ́n èdè abínibí tí wọ́n fi wù ẹ́ dàgbà, òun ló ń bẹnu jẹ́ sí. Ọmọ àlè, ọmọ àlè, sáyé ló ń ṣe yí àbẹ́lẹ́yà. Ọmọ tó sọ lẹ́nu sápò ìyá kan ò sì máa jìyà séwọ̀. Séwọ̀. Òǹdíbọ́ni, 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 òǹdíbọ́ni. Yorùbá dùn lédè ó dáwùjọ, òun bá wọn ṣe bí akátá. Yorùbá dùn lédè ó dáwùjọ, òun bá wọn ṣe bí òyìnbó. Ìwé kìlọ̀kà, ìwé kìlọ̀kà, ìwé kìlọ̀kà, ìwé kìlọ̀kà, ìwé kìlọ̀kà tẹ́nìkan ò kàrí ṣé wọ́n ní Ṣóyínká. Ìwé kìlọ̀kà tẹ́nìkan ò kàrí ṣé wọ́n ní Báyọ̀ Fálétí. Lámìdí Akínlẹ̀yẹ pẹ̀lẹ́, Akínwùmí Ìṣọ̀lá pẹ̀lẹ́, ẹni ká gbogbo ìwé ilé ayé tán wọ́n délé sọ Yorùbá. Lámìdí Akínlẹ̀yẹ pẹ̀lẹ́, Akínwùmí Ìṣọ̀lá pẹ̀lẹ́, Yẹmí Fáróǹbí pẹ̀lẹ́, ẹni tó ká gbogbo ìwé ayé tán wọ́n délé wọ́n sọ Yorùbá.
Ìwọ ló dùn mí jù tó ka mẹ́fà dá tó ń bá wọn ṣe ṣé wọ̀.
Mo like yẹ o, that's very good.
Thank you.
Nítorí èmi o máa ń sọ ní gbogbo ìgbà sà wípé kò sí òyìnbó tó fẹ́ gbọ́ ju àwọn olédè gan lọ. Kí ló dé tó ò ní sọ Yorùbá?
Àbí o.
Wà ní don't speak vernacular.
Àbí.
So èdè tèmi yẹn Vernacular.
òun ni vernacular.
Àwọn olóyìnbó kẹ̀dẹ̀ ni wọ́n ń sanwó láti wá kọ́ èdè tèmi ni.
Èyí tó dùn mí jù ni pé àwọn èèyàn wa tó wà lókè òkun, ó ti jájó wọn lójú. Èmi tó ti gbàgbé Yorùbá, ó ń gba olùkọ́ Yorùbá fún rẹ̀. Gbogbo àwọn ọmọ wọn, wọn ò jẹ́ wọn sọ Yorùbá. Àwa tá a wá wà nílé, àwa làwa ń fún èbó.
Àwa là ń ṣe séwọ̀ séwọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá wa Òjòpagogo, wọ́n ṣe bí ẹni gba díẹ̀ nínú ìbéèrè yẹn o. Kí ni ká fún wọn ná? 5 àbí 6? Kí lẹ wí? Wọ́n ní fún yín ní 7. Ó yẹ yín gan lẹ́nu, wọ́n nífẹ̀ẹ́ yín ni.
Wọ́n ṣe o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ètò Adédoyin ṣì ń tẹ̀síwájú, ẹ má lọ síbi kankan, mú padà bọ̀.
Lọ́wọ́ àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò ọlọ́gbọ́n tó
Ẹ káàbọ̀ padà sórí ètò Adédoyin, ìpele àríyá òun ló wà báyìí. Bàbá wa Òjòpagogo, mo mọ̀ pé ẹ máa ń bízì gan-an. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹ máa ń wà ní oko iṣẹ́.
Ọlọ́run má jẹ́ á jẹ́ busy for nothing.
Àmín o, àmín o.
Ẹ mọ̀ pé àwọn ẹ̀dá kan wà tí wọ́n busy, àwọn kan busy for nothing.
Àdúrà kan tún nìyẹn. Kọ́lọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín.
Àmín. Mo mọ̀ pé tẹ́ ẹ̀ bá sí lóko iṣẹ́, bóyá ẹ máa wà ní studio tẹ́ máa lẹ́ẹ̀ ń compose and all that. But at the same time, èèyàn láti ní àsìkò ìsinmi àti ìgbádùn. Á dẹ̀ ní àwọn nǹkan tí ó máa ń ṣe láti lè fi máa gbádùn àti láti lè fi máa sinmi. Now, Side orin ni màá ti mú wọlé. Orin wo lẹ máa ń nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ yàtọ̀ sí pé àwọn orin tiyín o?
Mo máa ń gbọ́ orin ìbílẹ̀, àmọ́ orin tó máa ń ránṣẹ́ mi lọ́wọ́, tó máa ń mú ìmísí wá, tí máa ń gbọ́, orin Bàbá Ògúndé àti orin Aisho.
Bàbá wa Ògúndé.
Bẹ́ẹ̀ni.
Now, ẹ máa ṣe nǹkan kan fún mi. Mo máa gba microphone lọ́wọ́ Afrosonic, máa fún yín any of Bàbá Ògúndé song, kí Ọlọ́run bá wa túbọ̀ dẹlẹ̀ tó dáa fún wọn. Torí àwọn gangan ni ká pè ní ìpìlẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe yìí. Orin wọn tí ẹ nífẹ̀ẹ́ sí jù, òun ni màá fẹ́ kẹ́ ẹ kọ fún wa.
Ah, èmi ò mọ̀ mú orin wá.
Ah, màá yá yín sà. Ẹgbà ó yá.
Àdìde kọ́ ni.
Abẹ́ẹ̀ ni, èmi á ràn yín lọ́wọ́, màá bá yín jó.
Ẹ̀yin èrò, ẹ wá, ẹ bá wa mú jójó. Ẹ bá wa mú jójó, ẹ bá wa gbé níyàwó, ẹ bá wa gbé níyàwó, ẹ bá wa gbé níyàyọ̀. Ọ̀sẹ̀ ìtura ń ṣọdún lónìí, ọdún olówó, ọdún ọlọ́mọ, àtọmọ àwọ̀, àtọmọ ọ̀gbẹ̀rì. Gbogbo wa ò là ń ṣàmọ́dún o, àkàlàmàgbò èyí bọ́dún jẹ́ o. Ẹ̀gbọ́n àgbà, ẹ̀gbọ́n àwọ̀, ẹ̀gbọ́n afẹ́fẹ́, ẹ̀gbọ́n àgbà, ẹ̀gbọ́n àwọ̀, ẹ̀gbọ́n afẹ́rẹ́, ẹ̀gbọ́n ìlànà. Ọjọ́ ẹ̀dúrà ṣọdún lónìí, ọdún àdúgbà tó ń tọ́ lóde ọ̀run. Ó tàn délé ayé, ó tàn délé ìlú, ó tàn délé ayé, ó tàn délé ìlú. Ọ̀sẹ̀ ìtura ṣọdún lónìí, ọdún olówó, ọdún ọlọ́mọ, àtọmọ àwo, àtọmọ ọ̀gbẹ̀rì. Gbogbo wa ò la ó ṣàmọ́dún o, àkàlàmàgbò èyí bọ́dún jẹ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe àgbà bàbẹ̀ láyé, àgbà lè kàn ní. Bí apẹ́ láyé, àgbà lè kàn ní àwẹ̀ o. Orí ìyá mi gbé mi gòkè àgbà o. Ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé akọjá lọ, ọ̀run akọjá lọ. Òtítọ́ àtọwọ́ gòkè àgbà o. Òtítọ́ ni yóò kẹ́yìn láyé. Òtítọ́ ni yóò kẹ́yìn lọ́run. Òtítọ́ àgbọ̀wọ́ gòkè àgbà.
Ẹ ṣé gan-an ni sà. Wow. Well done, guys. Well done. Ah! Bàbá wa Òjòpágogo.
Yes, ma'am.
Nítorí èèyàn tẹ́ ẹ jẹ́, tó bá fi dídà tèmi, mi ò tí ì fẹ́ kẹ́ lọ.
Ọ̀yá, ọ̀yá.
Sá, ẹ má jẹun sáàkì mi sá.
Ọ̀yá.
Ẹ má jẹun ní kí n lọ́jọ́. Ẹ̀yin náà lẹ sọ lẹ́ẹ̀kan pé kéèyàn kàn má busy for nothing.
Àbí o.
Ẹ gbà sà. Láti iléeṣẹ́ Real Drive Nigeria Limited, wọ́n ní ká fún yín lẹ́bùn yìí.
Ẹ gbà mí kẹ́. Ìgbà wo lẹ ti ṣe yìí tẹ́lẹ̀? Ah, ọ̀dà o, iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí ire síwájú lẹ máa máa lọ o.
Àmín.
Ẹ máa máa mọ̀ ọ́ ṣe ní o. Àpadà sí aburú kéré ó tóbi kò ní kàn yín o.
Àmín.
Ah, mo mọ rírì eléyìí o.
Ẹ ṣé gan ni sà.
Ọjọ́ mi lójú púpọ̀.
Ẹ ṣé gan ni sà. Ẹ̀bùn tún wá fún yín láti ọ̀dọ̀ Dúpẹ́ Cosmetics ní Alájà Ṣàǹṣàǹ. Abíọ́lá Àbẹ̀bí Stores, àwọn náà ní ká fún yín.
Ah, wọ́n ṣeun o.
Ìjẹ̀bú Láwà, àwọn náà lẹ́bùn fún yín sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ̀bùn ṣọwọ́, ọ̀rọ̀ yín ò ní dojúrú o.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Ajé ọmọ wa o, àpamọ́wọ́ ajé àtàjèrè ọjà o.
Àmín.
Ẹ ṣeun.
Èmi náà fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Complete Figures Jewelries. Àwọn ni wọ́n ṣe mí lẹ́ṣọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan. Classy D Fabrics, mo dúpẹ́, àwọn ni wọ́n ta aṣọ ọrùn mi yìí. Brand Clarion Couture, ẹ ṣé àdúpẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní í jóná. Bí ẹ ṣe ń múnú wá dùn nílé iṣẹ́ wa, inú tí náà máa dùn ni.
Àmín.
Òkè òkè lọ́wọ́ afúnni gbé.
Àmín.
Òkè òkè lọ́lá yín máa máa lọ. Ẹ ṣé gan ni, àdúpẹ́.
Àmín.
Ẹ jẹ́ kí n sìn ín sà.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀dá tó mọ ṣẹ́ òkùnkùn kó dákun màmá lóṣù lọ́rọ́. Torí èmi láyé ó yára bí ló mọ̀lá. Ẹ̀dá tó mọ ṣẹ́ òkùnkùn kó dákun màmá lóṣù lọ́rọ́. Torí èmi láyé ó yára bí ló mọ̀lá.
Tó lárinrin ètò Adé.
Ọ̀rọ̀ ṣùnùkùn látẹnu Adédoyin. Àwọn Yorùbá ní kò sí bí igi imú alágbàro ṣe lè gùn tó, tẹni tó gbéṣẹ́ fún òun sì lọ̀gá rẹ̀. Kí ni òwe yìí ń túmọ̀ sí? Wípé ìwọ tó jẹ́ ọmọ, kó lówó, kó lọ́lá, kó nípò, àwọn tí wọ́n wakọ̀ ẹ wá sáyé, ìyá, bàbá tàbí àwọn tí wọ́n tọ́jú rẹ nígbà tó wà ní kékeré, àwọn ni wọ́n á yìí máa jẹ́ ọ̀gá lé ẹ lórí. Àwọn Yorùbá tún ní ilá ò ní ga títí kó ga ju onírè lọ. Báyìí ni wọ́n á fà wá sílẹ̀. Ẹ jẹ́ ká máa bọ̀wọ̀ fún àwọn tó yẹ ká bọ̀wọ̀ fún. Ipòkípò tá a bá wà, ẹ jẹ́ ká máa tẹríba fún àwọn tí ó yẹ ká tẹríba fún. Tá a bá ṣe bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn tiwa náà, wọ́n á rí wa gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere tí àwọn náà á dẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Adédoyin Kúkọ̀yí ń fi àsìkò yìí dágbére wípé ayọ̀ àti ìdùnnú òun ni màá tún rí yín ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀.
Rere á pé, ìkà á pé, ilẹ̀ ní yóò mẹ́ni tí yóò tẹ̀ ń pẹ́. Ìwà ìkà kò pẹ́ ara mi, má má dán o. Ìwà ìkà kò pẹ́ ara mi, ìkà kò dá. Àbílẹ̀ ayé tàwa yìí kọ́, àfọwọ́bà filẹ̀ ní. Ìwà ìkà kò pẹ́ ara mi, má má dán o. Ìwà ìkà kò pẹ́ ara mi, ìkà kò dá. Adédoyin Kúkọ̀yí, asọ̀rọ̀ mọ́mà sọ̀tànà. Ẹlẹ́dùmarè ló ní pé kó máa sọ, kò ní kọ́ ẹ lẹ́nu, ò ní sọ̀rọ̀ àsọtán. Adédoyin Kúkọ̀yí o, ètò Adédoyin. Adédoyin Kúkọ̀yí o, ètò Adédoyin. Ẹ máa gbádùn ètò Adédoyin Kúkọ̀yí. Olóyin, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń fúnni nímọ̀, ó ń fúnni lóye, wọ́n ṣe á á á á afẹ́fẹ́ láyé. Wọ́n ṣe bí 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 bìrìbìrì láyé. Ẹ̀dá tó mọ̀ ṣẹ́ òkùnkùn kó dákun màmá dóṣùpá lọ́rọ́. Torí òní láyé o, yàrá bí ló mọ̀ la.
Kájọ máa ṣàríyá ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin.
Sọgbọ́dọ̀ ní dúró arẹwà, àdúmọ̀dán, obìnrin rọ̀gbọ̀dọ̀. Adédoyin lẹ́ o, agbára ọmọ Gẹ̀ẹ́sì kákó.
Ètò Adédoyin. Olórin eléré àwọn ìràwọ̀. Ètò Adédoyin. Adarí òṣèlú agbáṣà lárugẹ. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò